Nínú ìpàdé tí àwọn àgbààgbà àti alẹ́nulọ́rọ̀ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ti ìpínlẹ̀ Èkó tí wọ́n ṣe pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nílé ìjọba tí wọ́n ń pè ní Aso Rock tàbí Aso Villa làbújá ní Ọjọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, níṣe ni ó mà jẹ́ kàyéfì fún ọ̀pọ̀ àwọn èèyàn wípé ọ̀kan pàtàkì lára wọn, ìyẹn gómìnà àná ní ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Akínwùmí Àǹbọ̀dé, kò sí lára àwọn tó kọ̀wọ́rìn láti lọ ṣèpàdé pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì jẹ́ pé níṣe ni àwọn kan jẹ́ kó di mímọ̀ o pé ọ̀rọ̀ yìí kò dùn mọ́ Àǹbọ̀dé nínú ìní ò fi tẹ̀lé wọn lọ sí ìpàdé. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni ó dùn mọ́ Àǹbọ̀dé nínú tí ò fi tẹ̀lé wọn lọ sí ìpàdé? Ó mà ní ti ẹni tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti gbogbo àwọn àgbààgbà tí ẹgbẹ́ òṣèlú APC lẹ́kọ̀ọ́, tó jẹ́ pé àwọn ló máa ń gbé ìgbésẹ̀ tó ń darí tó bá ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó, èèyàn àwọn tó ń pè ní Governing Advisory Council, GAC, ní ìgbésẹ̀ tó gbé láti fòǹtẹ̀ lu igbákejì gómìnà Olúṣọlá Babájídé Sanwó-Olú, ìyẹn Ọ̀gbẹ́ni Ọbáfẹ́mi Abdulkadir Hamzat, pé òun ni yóò di gómìnà ìpínlẹ̀ Èkó lẹ́yìn Sanwó-Olú ní ọdún tó ń bọ̀. Ẹ rántí wípé Ambode ní àwọn àgbààgbà ẹgbẹ́ yìí àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fúnra ẹ̀ náà fòǹtẹ̀ lù lọ́dún 2015 láti di gómìnà ìpínlẹ̀ Èkó, tí ó sì jẹ́ wípé lẹ́yìn tí Ambode tó di gómìnà ìpínlẹ̀ Èkó, ẹni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn àgbààgbà ẹgbẹ́ tí wọ́n ń pè ní GAC yìí iná máa fẹ̀sùn kan Ambode wípé níṣe ni ó ń ṣe dáadáa o, ṣùgbọ́n tí kò tọ́jú àwọn àgbààgbà ẹgbẹ́, tí kò ṣe dáadáa sí gbogbo àwọn tó jẹ́ adarí ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Èkó. Eléyìí ló máa jẹ́ kí wọ́n gba tíkẹ́ẹ̀tì gómìnà kúrò lọ́wọ́ Ambode lọ́dún 2019, tó sì jẹ́ pé eléyìí ló jẹ́ kán fún gómìnà Babájídé Olúṣọlá Sanwó-Olú ní tíkẹ́ẹ̀tì ọ̀hún láti di gómìnà. Láti gbà náà sì rèé, Sanwó-Olú ti ṣe sáà àkọ́kọ́ ọdún 4, tí ó sì parí sáà kejì ọdún 8 ní ọdún tí ó ń bọ̀ yìí. Ṣá o, pẹ̀lú bí ìròyìn ṣe ti ń jáde tẹ́lẹ̀ wípé Ambode òun gan ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu inú fẹ́ fi ṣe gómìnà lọ́dún tó ń bọ̀ tí ó padà wá lẹ́ẹ̀kejì, níṣe ni ọ̀rọ̀ máa yí bíríkótó tó yí bíríkótó, tó sì jẹ́ kàyéfì ńlá wípé wọn ò lo Ambode mọ́ nígbà tí wọ́n fi òǹtẹ̀ lu Ọbáfẹ́mi Hamzat wípé òun gan ìní kó lọ di gómìnà ìpínlẹ̀ Èkó ní ọdún tí ó ń bọ̀. Ọ̀rọ̀ yìí la gbọ́ wípé ó máa dùn Ambode gidigidi, tó sì ròyìn pé ọ̀rọ̀ ọ̀hún ó bà ọmọ bíbí ìlú Ẹ̀pẹ́ náà, ó bà nínú jẹ́ kọjá sísọ. Ṣá o, lọ́jọ́rùú tí í ṣe Wednesday ọ̀sẹ̀ tí a wà ní ẹ̀yìn ní àwọn àgbààgbà ẹgbẹ́ ní Èkó ni wọ́n mú Ọbáfẹ́mi Hamzat lọ́dọ̀ sọ́dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣàfihàn pé ó ní gbogbo àwọn fọwọ́ sí láti di gómìnà, tó sì jẹ́ pé Ambode tó náà wà nínú àwọn ìgbìmọ̀ tó ga jùlọ yìí, ó yẹ kó náà wà níbẹ̀, ṣùgbọ́n nígbà tí wọ́n ò rí níbẹ̀, níṣe ni ọ̀rọ̀ di ariwo, tó sì ní nítorí pé inú Ambode ò dùn tí inú ń bí ní ò jẹ́ kó tẹ̀lé wọn lọ sí ìpàdé yìí.